Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ọlá o, mo ní ògo ní forúkọ bàbá mi. Ìyìn ọlá pẹ̀lú ògo fún ayérayé. Ìyìn ọlá pẹ̀lú ògo fádániwáyé. Fún Olódù ọmọ àrè, fún bàbá mi àgbàlagbà oyè àṣírékiri, akiriṣore, adánitán tó ti mọni láti inú ìyá wa, bàbá mi, ọkọ mi, olúwa mi, Ọlọ́run tó lọ́kọrin kése. Ìyìn ọlá o, mo ṣe kábíyèsí forúkọ bàbá mi, bàbá àgbàlagbà oyè. Ìyìn ọlá ẹ, ògo náà ni fún orúkọ bàbá tèmi. Ẹ pé ọlá tún ti dé, wọ́n tún ti dé. Ẹ mọ̀ pé ní gbogbo ìgbà tí n bá ti dé pátápátá náà ni mo máa ń ṣe ìyìn ọlá ògo fún orúkọ bàbá àgbàlagbà oyè aṣọ́rẹ́ kiri akiri ṣoore. Bàbá tí ń tọ́jú wa lójoojúmọ́, tí ń pa á mọ́ bí ẹ̀yìn ojú, tí sì ń ṣàánú wa, lójú ti jí wa lọ́jọ́ tèní, ló jẹ́ a lè káṣọ wọ̀ àṣẹ kan gẹ̀rẹ́. Wọ́n pé bá mi kan sọ pé ó ṣe fìlà kan gẹ̀rẹ́, ó ṣe ẹ̀wù gbàgẹ̀rẹ́, gbogbo ẹ̀ ní ṣe gbàgẹ̀rẹ́. Fún ọpẹ́ fún Olódùmarè náà ni tó jẹ́ ká lè ṣe fìlà kan gẹ̀rẹ́, ká ṣe àwùpá gẹ̀rẹ́. Ìyìn ọlá fún Olódùmarè. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi, ó dàbí eré, ó dàbí àwàdà, ṣùgbọ́n ohun tó dáa náà ni ká máa gbé Elédùmarè ga, nítorí pé ó tún ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèmi. Kì í ṣe mímọ̀ ṣe tèmi, bẹ́ẹ̀ kì í ṣe mímọ̀ ṣe tìyín pátápátá. Ká fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run alààyè tó jẹ́ kí eléyìí kó ṣeé ṣe fún wa. Mo kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀ lẹ́ẹ̀dẹ̀rẹ́. Ẹ ti mọ̀ pé tí n bá ti dé báyìí, ò ní fòkó fi apá kan fò lórí àti èkejì mi náà lájọ bọ́ sórí ètò lóore ní wọ́n wà ń kalẹ̀ ẹ mọ̀lẹ́.
Ọpẹ́ adúpẹ́ fáláwùrábí lọ́jọ́ tòní tó tún jẹ́ ká rí ìmọ́lẹ̀ alààyè lónìí.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ jíjíǹjí tèmi náà jí lówùúrọ̀ yìí, mo rawọ́ ẹ̀bẹ̀ sílédùmarè, mo wá yíká ọ̀tún, mo yí tòsì sóníbú ọrẹ. Àbàbá bá bi mí pé kí ni mo fẹ́ tí mo ṣe ń rá bàbà báyìí, mo ní ọba mi òkè Elédùà, mo mà tọrọ owó, mo tọrọ ọmọ, mo tọrọ àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀ fún gbogbo àwa tá a jọ ń ṣètò ìgbìmọ̀ ètò ìjíròrò òwúrọ̀ àti gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri káàkiri. Elédùà sì sọ pé òun fàṣẹ sí. Ǹjẹ́ ire owó, ire ọmọ, àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó máa bá gbogbo wa láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n ọlá wa ṣòjòrò kan nígbà tó bẹ̀rẹ̀ sí ní sa Elédùà lẹ́ǹkan, ó ní ìyìn ló ń fẹ́, ó dárúkọ ọlá, ó dárúkọ ayọ̀.
Ó pẹ́ kí ni? Gbogbo ẹ̀ lọ́lá ó ti kó pọ̀.
Ó dáa.
Ó bá ti rọ́lá, ó ti ráyọ̀.
Mo ti gbọ́, ó ti dà bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí jàre, ẹ máa bá wa bọ̀. Ẹ láṣẹ Èdùmàrè yóò dùn dọ́ba lọ́sẹ̀ yìí. Ẹ̀yin náà ti mọ̀ pé lórí ètò ìjíròrò òwúrọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń ṣe wá láǹfààní, kò sẹ́ni tí ò ní rí nǹkan kan mú. Pàápàá jùlọ lọ́sẹ̀ tá a wà yìí, tẹ́ bá ń gbọ́ loaded.
Loaded ní ní lódì.
Ó loaded ni. Ṣé politics lẹ́fẹ̀ẹ́ ni, trending news ni, education ni, entertainment ni, gbogbo ẹ̀ pátá pátápátá la mú wá fún yín. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ, aya wọn ló mú Èkìtì. Bẹ́ẹ̀ náà la ṣe bá ṣe ṣe bá Ọlọ́run náà la ṣe bá gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá. Ẹ jẹ́ ojú wa ṣe gbogbo bàbá sọ̀rọ̀sọ̀rọ̀, yèyé sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, Àjúbà yín náà, ẹ jẹ́ ojú wa ṣe lọ́jọ́ tòní kó dùn kí.
Gbogbo yín pátápátá.
Kí gbọ́ngbọ́n kàn sí ju tàtẹ̀yìnwá lọ. Ẹ máa bá wa bọ̀.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ o, wọ́n ní ẹjọ́ ojú wa ṣe, orin ẹjọ́ ojú wa ṣe. Òun náà la mú sẹ́nu nítorí pé wọ́n ní àwa ti júbà, a tó wọlé. Ẹ o, wọ́n ní bàbá sì ti júbà, ọmọdé tó bá sì ti mọwọ́ wẹ̀,
Dandan ni kó bá gbà jẹun.
Kó bá àgbà jẹun. Ájú wa ṣe náà ni láṣẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ dẹ̀ rí ṣẹ́rí àlejò wa tá a jọ máa sọ̀rọ̀ lọ́jọ́ tèmi, ara ọ̀tara ọ̀tún náà ló bá dé, nítorí pé àwọn onímọ̀ tẹ̀ máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára wọn náà ni. Bẹ́ẹ̀ dẹ̀ rí gbogbo nǹkan tẹ́ fẹ́ mọ̀ nípa àwọn pátápátá náà lẹ́tún máa mọ̀. Àwọn náà ti wà nínú ilé agodo pẹ̀lú wa. Tó bá tásìkò ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré ẹ̀ tá a máa fi ṣíra wa létí lóòrè ní. Òun náà la máa pe àkórí ẹ̀ ní má fi àkókò rẹ ṣòfò.
Má fa àkókò ṣòfò.
Ah!
Time na money. Àìmọye olórin tó ti fi kọrin.
Bẹ́ẹ̀ ni, má fi àkókò ṣòfò. Ṣó tẹ̀ rí ọ̀rọ̀ tá à ń pè ní àkókò yìí, ó ṣe pàtàkì gan nínú ìgbésí ayé wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé a kì í mọ̀. A kàn máa fi ọwọ́ yẹpẹrẹ mú ni.
Àkókò.
Tí àwọn Yorùbá tó dẹ̀ máa ń sọ̀rọ̀ kan tó máa ní ìṣẹ́jú kan báyìí ló wà láàárín ìyè àti ikú.
Bẹ́ẹ̀ náà ló ṣe wà pé ìṣẹ́jú kan tó bá ti miss yẹn,
ló wà láàárín ọrọ̀ àti òṣì.
Tó bá ti miss ẹ̀, o ti Miss ẹ̀ nìyẹn.
O ti miss ẹ̀ ni. Èyí tó a fi ń ṣíra wa létí lóòrè ni pé àkókò wa, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn nínú gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátápátá. Ẹlòmíì á ní ó yẹ kó gbégbèsè akin kan lénìí.
Ní ẹsẹ̀kẹsẹ̀ báyìí.
A ní má ṣe lọ́la.
Jẹ́ kí n ṣe lọ, procrastination.
Ẹ jẹ́ ká ṣe lọ́la. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, o ò mọ̀ bóyá ìsìn yìí ní àkókò tiẹ̀.
Gangan ló nílò ẹ̀. Kò wá tiẹ̀ wá síbi tí ọ̀rọ̀ àkókò ti ń jẹyọ.
Ah.
Nínú ẹ̀sìn Islam, á jẹyọ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì á ní nísinsìnyí gangan ni àkókò ìgbàlà rẹ.
Má fi dọ́là.
Má fi dọ́là.
Ó túmọ̀ sí pé má fi àkókò ẹ̀ ṣòfò náà ni wọ́n sọ lápá bẹ́yẹn.
Nínú gbogbo nǹkan pátápátá.
Tó bá tiẹ̀ fẹ́ mú ọ̀rọ̀ ìgbàlà pọ̀n, ìsìn ni kó o mú.
Ìsinsìnyí ni lẹ́sẹ̀kẹsẹ̀. Bóyá mo sọ èèyàn kan tó ń sọ fún mi pé, ah, ó ti dàgbà, ẹni yẹn ti dàgbà. Wọ́n ní àwọn ìdádúró kankan nínú àwọn nǹkan kan. Ọjọ́ tó ń sọ tẹ́ni yẹn sọ̀rọ̀ yẹn ni mo wá rí pé, ah, dájúdájú ẹni yìí ti fi àkókò ẹ̀ ṣòfò láàárín ibì kan.
Ṣòfò. Káìkáì.
Ó ní àárọ̀ ló yẹ kéèyàn máa mú gbogbo nǹkan ṣe.
Ṣe. Ó túmọ̀ sí pé kò sí àsìkò kan tó yẹ kéèyàn fi ṣòfò.
Láti 2009 làǹtí yẹn ti sọ̀rọ̀ yẹn, mú dì mú báyìí. Mú dì mú báyìí.
Wípé àárọ̀ ni ká máa mú nǹkan ṣe.
Ká máa mú nǹkan ṣe nígbà tí àkókò tó yẹ.
Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ tó fi ṣe example lẹ́ẹ̀kan gan sọ. Ó ní ká ṣe gbogbo nǹkan ní àsìkò tó yẹ ká ṣe, ní àsìkò ìgbà tí, àsìkò tí ìgbà, àsìkò ewu ò dé.
Ewu ò tí ì dé.
Ó túmọ̀ sí pé tá a bá ti ń dàgbà, oríṣiríṣi nǹkan ló ti so mọ́.
Ewu ti ń dé.
Àsìkò téèyàn ní ìṣàn lápá kò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tó lè já lambalamba kiri kò ṣe.
Kò já lamba. Torí àsìkò ń bọ̀ tó jẹ́ pé Daddy, ẹ jókòó.
kò ní sákun mú. Daddy à ń padà bọ̀.
Mummy, ẹ jókòó síbẹ̀ yẹn. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àsìkò tó yẹ kéèyàn tọ́ ọmọ náà ni kó tọ́ ọmọ. Torí tó ò bá tọ́ ọmọ yẹn nígbà yẹn, ọmọ yẹn á padà wá tọ́ ẹ lọ́nà tí ò yẹ kó tọ́ ẹ.
Tọ́ ẹ. Torí ẹ ni ó ṣe máa ń jẹ́ pé àwọn èèyàn máa ń fi ìka àbámọ̀ sẹ́nu pé, à, kí n dẹ̀ tí mọ̀ kí n ti ṣe kíní ní àsìkò. Tó bá rí àwọn èèyàn tí wọ́n bóyá wọ́n lọ ń fẹ́ kàwé yìí tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìwé yìí náà, wọ́n fẹ́ kà á ní ọjọ́ àgbàlagbà. Ní àwọn kùdìẹ̀kudiẹ kan tó máa máa bá pàdé.
Èmi ló ń bá wí yẹn báyìí.
Wá rí tí wọ́n máa lọ máa fi sí ẹ̀sìn pé, ah, kí sì ti ka ìwé yìí ní àsìkò tó yẹ kí n kà á.
Kò tiẹ̀ sí kó má ṣẹlẹ̀. Torí nígbà èwe yẹn kò tíì sí baby is crying.
Bẹ́ẹ̀ ni, kò sí ọkọ mi.
Kò tíì sí a fẹ́ lọ dáná. Bùkátà ò tí ì gara, wọ́n máa sponsor ẹni, wọ́n á sanwó fún ẹ, wọ́n á ṣe. But ní àsìkò pé bóyá wá nílò ẹ̀ fún nǹkan kan yìí, wọ́n ní wàá máa sáré kìtàkìtà. Ó tiẹ̀ tún wá rówó nìyẹn. Ó rówó nìyẹn. Àti jókòó ráyè kàwé yẹn.
Kàwé.
Pé kó wọ orí.
Kó wọ orí.
Bí ìgbà yẹn.
Ń bo.
Ó ṣàkíyèsí.
Nílé ìtẹ́ ti sọ̀rọ̀ méjì tó ti gbàgbé.
Tó ti gbàgbé. Ó ṣàkíyèsí pé àwọn àgbàlagbà, ká tiẹ̀ sọ pé bóyá ká gbé ìwé sẹ́gbẹ̀ẹ́. Bóyá àgbàlagbà, bóyá ó yẹ kó kọ́ṣẹ́ nígbà kan tí ò kọ́ṣẹ́, tó wá padà lọ kọ́ṣẹ́. Wàá rí i pé wọ́n máa ń go out of their way. Pé, ah, kíní yìí mo fẹ́ sáré kọ́ ni o.
Mo fẹ́ ṣe é ni.
Mo fẹ́ ṣe é ni o.
Ṣe lásìkò.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí ó bá àwọn ọ̀dọ́ wí gidi gan.
Gan ni wípé ẹ má fi àsìkò ṣòfò. Ẹ ó bọ̀dọ̀ wí, even ó sì tún bá àgbàlagbà gan wí.
Ìwọ gan tó ti dàgbà, bóyá nǹkan ẹyọ kan ló fẹ́ sáré ṣe tàbí méjì tó yẹ kó sáré ṣe, ẹ má fi procrastination sí, torí àmọ́lẹ̀ tó máa mọ́ lọ́la.
Méjì. Bẹ́ẹ̀ni. Mọ́ lọ́la o, kò sẹ́ni tó mọ̀.
Ẹ má jẹ́ ká máa fi àwọn àsìkò wa ṣòfò lọ́pọ̀lọpọ̀ ìgbà. Gbogbo atótónu tá a mú sẹ́nu lóòrè ní náà rèé lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ àdélé ilé agbára. Orin wo ló fẹ́ ká wò ná?
Time na money o. Ṣé ká ló yẹn?
Ṣé a máa rí fọ́nrán ẹ̀? Tá a bá rí fọ́nrán ẹ̀, ó ní orin kan náà tí wọ́n á sọ pé àsìkò ló láyé.
Ṣé ó dà pé bàbá wa
Ṣá máa rí àwọn yẹn.
Ayé ẹ má ṣe àsìkò wá, mo ti gbàgbé orúkọ bàbá yẹn. Orin àsìkò pọ̀ gan.
Orin àsìkò pọ̀.
Orin àsìkò pọ̀. Bàbá wa Òbí náà kọrin àsìkò. Orin àsìkò pọ̀ gan.
Ó dáa.
Èyí tó bá bá ọ̀rọ̀ wa mu.
Tẹ́ ẹ bá bá wa rí, bó jẹ́ bàbá wa Ebenezer Obey náà ni. Tó bá sọ̀rọ̀ nípa àsìkò, ká fi síra wa létí délẹ̀ délẹ̀ náà ni.
Ah, mo rán orin tó rán mi létí yẹn, ó gbé mi padà lọ sí memory lane.
Ará mi, ẹ má ṣe ṣọ̀lẹ.
Láyé black and white television.
Àsìkò.
Ó dàbí pé Orlando Julius ló kọrin yẹn.
Ẹ wá generation generation kan ló máa mọ̀ yẹn.
Ó dàbí pé Orlando Julius ni.
Àwọn generation kan ló máa mọ̀ yẹn.
Ah.
Ó ní sister mi kan tó ń ṣe ẹ̀fẹ̀ lánàá. Wọ́n ń ṣe àwọn ẹ̀fẹ̀ yẹn lórí WhatsApp. Wọ́n ní, báwo ni wọ́n ṣe ń ṣe àwọn ẹ̀fẹ̀ yìí o? Wọ́n ní, Bádé, kìnì kan ṣe ọba, a ó bá bẹ, ọba ọba, ọbẹ̀ ọba bẹ́,
A ó bá bẹ́, ọbẹ̀ ọba bẹ́ àdá kìíní kan, a ó bá bẹ́, bẹ́ ọba.
a ó bá Bádé bẹ ọba. Wọ́n wá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé generation wo lélẹ̀? Ṣé generation yìí tẹ wá ń tà sí?
Ṣé generation it is a cup sugar check. Òun ni generation tá a wà nísìnyí.
Ẹ̀wọ̀ ẹ̀yin generation tẹ bá lè relate pọ̀ mọ́, Bádédé Adé ọba, a ó bá dé.
Bẹ́ẹ̀ni. Ọba, a ó sì bá dé.
Ẹ̀yin ni generation tá a sọ. Àwọn ni generation àsìkò.
Bẹ́ẹ̀ni, generation àsìkò tá a fẹ́ gbọ́.
Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá pẹ̀lú Ayọ̀ náà lájọ wà lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ìní. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa tá a rẹ̀ fi ijó gbé sórí ìjókòó. Àwọn náà ti wà ń kalẹ̀, èkejì mi, ẹ jà kí,
Ọ̀sẹ̀ yìí ó ṣọwọ́ àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àwọn onímọ̀ mímọ̀.
Ó ṣe pàtàkì àwọn aráalé ti mọ̀ pé lórí ètò ìjíròrò òwúrọ̀, àwọn nǹkan tó máa dá wọn lẹ́kọ̀ọ́ làwọn máa máa rí.
Bẹ́ẹ̀ni.
Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ra mà.
Ẹ rọra sà.
Ẹ ra mà.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ mà.
Ẹ ra mà, ẹ ra mà.
Ó bá mi kí àlejò wa ni ó dẹ̀ fi dá èmi nìkan.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ gbóhùn sókè.
Ẹ ṣeun o.
Ẹ ṣe bí ìgbà tẹ bá wà nídìí iṣẹ́ yín.
Ẹ ṣeun. Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́ o. Ojúmọ́ ire ni o.
Ojúmọ́ ire ni láṣẹ Èdùmàrè.
Ojúmọ́ ayọ̀ ni, ojúmọ́ ayọ̀.
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ ṣeun sà, a dúpẹ́. Ipa tí ẹ fi ìwé pè yín, ẹ dẹ̀ jẹ́ wa.
Tẹ jẹ́ wa.
Ẹ ṣé gan ni. Àwọn aráalé wọ́n ti rí ojú tiyín.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn aráalé, orúkọ yín.
Ẹ káàárọ̀ o, gbogbo ojú tó ń wò wá àti àwa elétò.
Àwa elétò.
Àwọn elétò.
Orúkọ tèmi ni Dr. Kẹ́hìndé Kamaldeen Lawal, tí gbogbo èèyàn mọ̀ sí K Lawal. Mo wá láti University of Lagos and the Department of Educational Foundations. Àwa ní ètò tí à ń gbà àwọn èèyàn nímọ̀ràn, ọkọ àti ìyàwó, àwọn ọmọ ọ̀dọ́ tí wọ́n ṣẹ̀ ń dàgbà, tí wọ́n tí mọ ọ̀tún yàtọ̀ sósì, àwọn ọ̀dọ́ tí ó jẹ́ pé wọ́n fẹ́ ṣe ọ̀rọ̀ ètò ìgbésí ayé wọn, tí ó jẹ́ pé a ní láti gbà wọ́n nímọ̀ràn. Bí gbogbo wa ṣe mọ̀ wípé ní ilé ayé tá wà yìí, oríṣiríṣi àwọn èèyàn ló wà. Ọmọ mi òun láti ṣe nǹkan, àmọ́ kò rẹ́ni láti gbà nímọ̀ràn. So, àwa wà ní ilé ẹ̀kọ́ láti gbà wọ́n nímọ̀ràn.
Gbà wọ́n nímọ̀ràn.
Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ náà ni àwọn ọkọ àti ìyàwó, àwọn tí wọ́n fẹ́ fẹ́ra wọn, àwọn tí wọ́n ti fẹ́ra wọn, tí kò sí bá ṣe fẹ́ ṣe, tí ò ní,
Torí ò ní mì.
Bẹ́ẹ̀ ni.
So tí wọ́n bá wá, tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ìta fi máa pé à ń lura wa, à ń lura wa pa. Àti rí ibi tí ó jẹ́ pé èyí tó àgbáyé mọ̀ ni pé ọkọ ná ìyàwó.
Ó ń ṣẹlẹ̀ dáadáa tó jẹ́ pé ìyàwó náà, ọkọ á lóun ò lè wálé.
Ọkọ ò ní lè sọ̀rọ̀.
Ah, ọkọ á lóun ò lè wálé torí pé tóun bá délé, àwọn ọmọ mi máa nà òun. Ó ń ṣẹlẹ̀ dáadáa.
Ṣẹ́yìn tí lọ́kùnrin tó sọ bẹ́ẹ̀ rí?
Ó ń ṣẹlẹ̀ dáadáa.
Wọ́n máa sọ láàrin ara wọn ni o.
Dáadáa dáadáa.
Àwọn ọmọ mi máa nà òun kẹ̀.
Àwọn táwọn lè lọlé. So ní táwa wà fún nìyẹn. So ní ṣókí.
Ẹ dúró ná, ẹ ní educational
Foundation.
Educational Foundations.
Ibi tèmi náà fẹ́ lọ nìyẹn.
Ṣé bí wọ́n àwọn tó ń mójútó lọ́kọláya, àwọn yẹn máa ń jẹ́ guidance and counseling?
Bẹ́ẹ̀ni, department wa gangan náà pè ní guidance, Department of Educational Foundations. Àmọ́ ní ìpele tí táwọn tí undergraduate, guidance and counseling nìkan náà máa ń ṣe ń bẹ̀.
Guidance and counseling.
Àmọ́ sí cohort guidance and counseling, but ní ti postgraduate, lẹ́yìn ti undergraduate, A ní oríṣiríṣi department, cohort ní abẹ́ department yẹn, Educational Foundations.
Undergraduate. Alábẹ́ department
A ní measurement and evaluation, a ní philosophy of education, a ní sociology of education, a ní comparative of education, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ó dájú pé ó dá mi lójú náà nísìnyí pé abẹ́ department educational foundation
Educational Foundations.
Yẹn ni.
Ẹ̀ka kan ní guidance and counseling wà.
Ẹ̀ka kan ní, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Ẹ̀ka kan ní Philosophy wà.
Philosophy wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ka kan ní Sociology wà, ní education
Sociology wà. Foundation.
Sociology wà, bẹ́ẹ̀ ni, comparative wà, bẹ́ẹ̀ ni, measurement and evaluation wà.
Evaluation.
Measurement and evaluation.
Bẹ́ẹ̀ ni. But ní ìpele undergraduate, guidance and counseling nìkan ni. Ohun tó dẹ̀ fi mọ̀ wá náà dẹ̀ nìyẹn káàkiri àgbáyé, guidance and counseling. Bẹ́ẹ̀ ni.
Mo rò pé measurement and evaluation yẹn, mo rò wíwá bí àwọn tó ń ṣe engineering àbí nǹkan kan ni wọ́n máa ń
Rárá o. Ní ti ẹ̀ka ti èèyàn.
Èèyàn pé.
Tá bá ní measurement and evaluation, ó ní pé gbogbo tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ education là ń sọ. A ní pharmacy, a ní science, a ní káàkiri, but èyí táwọn ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ education ni. Nítorí mọ̀ sí education ni wípé a fẹ́ set questions, ìbéèrè, a kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, a fẹ́ béèrè pé kí n ta ti kọ́ yín, báwo ló ṣe yé yín sí? Ok, bó ṣe yé yín sí, ìpele báwo ló yín ó ṣe yé yín sí àkọ́kọ́, àti òdiwọ̀n wo ló fi yé yín sí?
Ló fi yé yín.
So ìyẹn ni
measurement and evaluation.
Nǹkan tá à ń gbìyànjú àti sọ náà ni.
Kò yé mi.
Wípé ní
Àmọ́ rò pé bí àwọn surveyor, àwọn tó ń kọ́lé, àwọn.
Irú comparative ń sìn, àwọn yẹn á wò pé wọ́n ṣe ń ṣe ní Singapore, lórílẹ̀‐èdè ibòmíì, ṣé bẹ́ẹ̀ làwọn ṣe ń ṣe ní báyìí? Ok, bọ́n ṣe ń ṣe lọ́dọ̀ wa ní báyìí, ṣé a ṣe tó àbí a ṣe tó? Ìyẹn ni comparative of education.
Education.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé A fẹ́ yẹ̀ wò
A fẹ́ yẹ̀ wò.
Ìmọ̀ pọ̀.
bọ́n ṣe ń ṣe lórílẹ̀‐èdè lọ́hùn, bọ́n ṣe ń ṣe lẹ́nu iṣẹ́ eléyìí,
àti
Comparative.
bọ́n ṣe ń ṣe ní igbá, bọ́n ṣe ń ṣe ní àwo.
Láwo.
Àwọn ti guidance and counseling, àwọn yẹn ni ti lọ́kọ-láya àti àwọn èèyàn.
Ó pọ̀ bàbá tèmi wà òní lọ́kọ-láya àti àwọn ọ̀dọ́.
Tí ẹ̀dá a máa sọ̀rọ̀ nípa ti lọ́kọláya náà lénìí yìí kẹ́ tó kúrò lórí ètò pẹ̀lú wa, ṣùgbọ́n ẹ má bínú gbà tẹ̀dí ẹ ní ẹ̀yin Dr.
K Lawal.
K Lawal.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti kẹ́kọ̀ọ́ gboyè doctorate degree?
Doctorate degree.
Ẹ ṣeun, olóòtú.
Yes sir.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé nígbà tí a wọ ilé ẹ̀kọ́ University of Lagos, àwa kan tí a pegedé tayọ àwọn akẹgbẹ́ wa, so wọ́n fún wa ní bá ṣe ń ṣe tán, government nígbà tí Jonathan yìí wà ń bẹ̀, wọ́n fún àwa kan ní scholarship, wọ́n fún wa ní ìrànlọ́wọ́, wọ́n dẹ̀ fún wa ní iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ètò ẹ̀kọ́, ètò Ẹ̀kọ́ ọ̀fẹ́ nípele tó kàn sí.
ẹ̀kọ́ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni. So àwa ní department, àwa méjì ni.
Péré.
Méjì péré, àtẹ̀tó bí 100 plus káàkiri gbogbo yunifásitì pátápátá, ilé ẹ̀kọ́, àwa 85 ni wá.
Ọmọ méjì méjì méjì.
Àmú méjì méjì.
Ní department.
Department àyìn tí ò nífẹ̀ẹ́ sí.
Ó gbọ́dọ̀ jẹ́ pé ẹ̀yin pẹ̀lú àwọn best students department yín.
Òun náà ni.
Bẹ́ẹ̀ ni.
Òun náà ni.
So
Ó túmọ̀ sí pé igi ìwé ló
Igi ìwé ló jókòó.
Ah,
Àní bí igi ìwé, bí igi ìwé ni lọ́sẹ̀ yìí.
Ọlọ́run ló nímọ̀.
Bẹ́ẹ̀ ni.
So lẹ́yìn tá a ṣe tán, tá a ṣe parí, a lọ sí orílẹ̀-èdè bàbá wa, a dẹ̀ padà sí ilé ẹ̀kọ́ Lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí tẹ́ ká lo ọdún kan àbọ̀, pẹ̀lú ògo t'Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, a lo ọdún 9, oṣù 9.
Ẹ padà lójú Oṣù 9.
Padà.
Àyà mi ò já.
A lo oṣù 9 a fi ṣetán. Nígbà tá a fi ṣetán, ẹsẹ̀kẹsẹ̀ náà ni wọ́n ní ká bẹ̀rẹ̀ PhD wọ́n gbà yẹn.
Fantastic.
A rí nínú wa tí wọ́n sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́ tó lọ kàwé, torí ìjọba fún wa láǹfààní láti kàwé níbi tó bá ń wà. Bẹ́ẹ̀ ṣe ká mú.
Ẹ̀yin wá mú orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ̀yin wá takú síbí.
Bẹ́ẹ̀ ni.
Níbí ni mà.
Pé tiwantiwa.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ dàbẹ̀.
I pledge to Nigeria, my country.
My country, country people.
So torí ó yá àti ṣètò pé a fẹ́ kúrò lórílẹ̀-èdè nígbà míì fún ẹlòmíì ó máa yá, ìgbà míì ò ní yá.
Bó ṣe jẹ́ Ó yá. Ìdí tí mo fi béèrè ìbéèrè yẹn nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń sọ pé kó tó lè kẹ́kọ̀ọ́ kó gboyè dókítà nínú ìmọ̀ ètò ti ẹ̀kọ́, ó máa ń pẹ́ díẹ̀ díẹ̀. Òun ló jẹ́ kí n béèrè.
So ìgbà tá a máa ṣe ti masters tán, ti PhD náà ẹsẹ̀kẹsẹ̀ la bẹ̀rẹ̀. A dẹ̀ láwọn èèyàn gidi ní University of Lagos tí wọ́n fi wálẹ̀. Èyí tó jẹ́ pàtàkì jùlọ, supervisor mi, Professor Ngozi Osarere, former Obìnrin ni, ọmọ Ìgbò dẹ̀ ni.
Àwọn olùkọ́ tó dáa. Obìnrin ni wọ́n. Ta ló jẹ́ ó
Àwọn obìnrin bí ọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Wọn tún ń ṣe Yorùbá.
Abiyamọ. Kò ń ṣe Yorùbá rárá.
Abiyamọ ni wọ́n.
Abiyamọ ni.
Màmá agbé fún yín, ẹ ṣé.
Mo fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn, Professor Ngozi Osarere, wọn ò fi mí lẹ̀ nígbà kankan, àti àwọn méjì ni wọ́n, àti Dr. Olúfẹ́mi Adéníyì.
Ẹ ṣeun sá o.
Wọn ò fi wálẹ̀. So a dẹ̀ ti ṣe tán pẹ̀lú ògo t'Ọlọ́run.
Ẹ má bínú, láti ìbẹ̀rẹ̀ tẹ́ tí ń kàwé yẹn, ṣé ètò ẹ̀kọ́ ti education náà lẹ́ ń kà láti ilẹ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, education náà ni láti ilẹ̀.
Láti ilẹ̀.
Bẹ́ẹ̀ni, education ni láti ilẹ̀. Àbí apẹ́lẹ́ díẹ̀.
Ẹ pẹ́ lé díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún pẹ́ lé díẹ̀.
Bẹ́ẹ̀ni, apẹ́lẹ́ díẹ̀.
Tẹ́lẹ̀ ti gba master, tẹ́ ti gba PhD.
Apẹ́lẹ́ díẹ̀. Àti a fẹ́ kọ́ títí òṣèlú la fẹ́ kọ́, pé àwọn tó ń darí wa yìí, wọ́n kàn mú wá fún wa ni. Àwọn náà fẹ́ lọ, àfẹ́ kọ́ bá fẹ́ gbà mọ́, káwa náà máa mú wá fún àwọn èèyàn.
Ẹ̀yin lẹ fẹ́ lọ máa darí ètò òṣèlú.
Àmọ́ àwa pẹ́ Àwa pẹ́ ńlé díẹ̀.
Ọlọ́run ti bá yín ṣe.
Àmọ́ Ọlọ́run mọ bó ṣe máa ń ṣètò ẹ̀. Ọlọ́run bó ṣe máa ń ṣètò ẹ̀ ló wá darí wa wá sí education. A lè dúpẹ́, àkábàámọ̀ lórí ẹ̀.
Olúwa ṣeun.
Pẹ̀lú fọlọ́run.
Ẹ jẹ́ sáré béèrè lè kó tó di pa máa lọ sí òkè lọ́hùn náà kí ẹ máa sinmi díẹ̀. Ní ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, tẹ́ ti ń practice as a lecturer, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé nídìí iṣẹ́ yìí, bóyá tó lè dàbí challenges fún yín?
Ẹ ṣeun. Àkọ́kọ́ ńbẹ̀, lẹ́nu iṣẹ́ yìí, nígbà tí mo wà ní ẹnu pé à ń sìn ìjọba, òun ni mo ṣe ìyàwó. Ọmọ Ìkìrun Àgùnbẹ́ ní ìyàwó tí mo fẹ́.
Ìkírun.
Ìkìrun Àgùnbẹ́, Ìkìrun ní Ọ̀ṣun State.
Ọ̀ṣun.
So mo tètè ṣe ìgbéyàwó torí ẹni tó bá kàwé, tó ní tí ayé dẹ̀ rí pé ẹni yìí olùmọ̀ ni, oríṣiríṣi lọ́mọ máa wá lọ́tùn lósì, tó jẹ́ ọmọ kékeré.
Wọ́n máa wá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn obìnrin àbí?
Àwọn àwa Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi, ẹ̀ka dé wọn bẹ́ẹ̀.
Àwọn ní oríṣiríṣi. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀.
Ká dé.
Bẹ́ẹ̀ ni. A ní ká tètè ṣe pápápá. Ìgbà tá a ṣe tán, ìyàwó tèmi náà ó ń kàwé ní University of Ìlọrin. So lẹ́nu iṣẹ́ yìí, àwọn ìṣòro díẹ̀ tí a bá pàdé kò ṣe wípé time, àsìkò wa ó kéré fún
Iṣẹ́ tó wà nílẹ̀.
mọ̀lẹ́bí tí ó dẹ̀ da. Ẹlẹ́kejì ń bẹ̀ ni pé ṣe rí 24 hours tẹ̀rí yẹn kò tó wá ń ṣiṣẹ́.
Kò tó nǹkan.
24 hours tẹ̀rí yẹn kò tó wá ń ṣiṣẹ́.
Kò tó mọ́. Kẹ́ tó ṣẹ́jú pẹ́, ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti mọ́.
Tá bá ti, èmi ò mọ̀ wọ́n yín kàwé o ní òru o, mi ò ṣe rí o. Pẹ̀lú bá ṣe kàyí tọ́lọ́run tún ṣàánú wa dé ibi tá a kà dé. Táwọn kan sọ pé, "Ah, ó ti yá jù, ó ti ṣe kíní jù, ọmọ kékeré." Èmi ò mọ̀ bó ṣe ń kàwé lóru. Tí bá ti sùn, mo ti sùn nìyẹn. Mo lè kà látàárọ̀ títí di alẹ́, aago 11, aago 12. Tí n bá ti sùn, ìtókù tún dàárọ̀ ọjọ́ kejì.
Ó dọ̀la.
Àmọ́ lẹ́nu iṣẹ́ yìí, kò sí ohun tó fẹ́ ṣe. Àyèmọye ìgbà tá bá tún délé pé a kàn rárá sùn díẹ̀, a tún bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà ni.
Mo tún gbọ́dọ̀ dìde Research bẹ̀rẹ̀.
A ṣe research. Iṣẹ́ lecturing mẹ́ta ni. Àmọ́ ẹyọkan làwọn èèyàn mọ̀. Ká kọ́ ẹ̀kọ́, ká kọ́ èèyàn lẹ́kọ̀ọ́, lecturing.
Ìyẹn nìkan làwọn èèyàn mọ̀.
Ìyẹn làwọn èèyàn mọ̀. Ìkejì ń bẹ̀, òun ni community service.
Ẹ̀yin gan máa wá mọ̀.
Kí la fẹ́ ṣe fún ìlú?
La fẹ́ ṣe fún àwùjọ? Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láwùjọ. Kí ni ìdásí táwọn fẹ́ dá sí fáwùjọ láti lè jẹ́ kí àwùjọ kó dáa, kí everybody, kí gbogbo wa ká ní ìfọ̀kànbalẹ̀, ká nípa títí wa.
nípa
Ìkẹta ń bẹ, òun ni ti research.
Ìyẹn gangan iṣẹ́ ibẹ̀.
Ká gbá Òun ẹ̀rí pé òun ni mo dá, òun ni mo sọ gbẹ̀yìn.
Gbẹ̀yìn.
Òun ni iṣẹ́ bẹ̀.
Akẹ́yìndé tó gbẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni, ká make research. Wọ́n ní nǹkan ń ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀? Àwa tí a wà ní a jẹ́ olùkọ́, báyé ṣe rí pé kí ni bó ṣe rí lélẹ̀, bí wáyé ṣe rí lélẹ̀, a fẹ́ wò pé bó
Ló fà á?
Kó yàtọ̀.
ṣe kí ló Bó ṣe rí yìí, bó ṣe rí, bí wáyé ṣe rí, ó lè má rí bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ló fà á?
Kí ló fà á?
Ok, nǹkan báyìí ló fà á, kí la lè ṣe kí irú ẹ̀ má padà ṣẹlẹ̀ mọ́? N táwa máa fi ojú táwa fi máa wò nǹkan nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ìyẹn tí ẹ̀ tún gbọ́dọ̀ wò ní aspect àwọn ọmọ tẹ́ fẹ́ lọ kọ́ gan, genius Tó bá ju ìbéèrè báyìí.
Kọ́ genius wà nù wọn. Bí ìgbà táwọn náà wà ní ipò akẹ́kọ̀ọ́.
Tó bá ju ìbéèrè báyìí, ẹ pé àwọn ọmọ tá à ń lọ báyìí, apá àbò náà máa tún gbà
Wọ́n á gbà yọ sí wa lónìí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
A máa sọ̀rọ̀ tó pọ̀ lénìí nípa ètò ẹ̀kọ́ ilẹ̀ tá wà yìí. Kí ni àwọn nǹkan tó tiẹ̀ ń ṣe kùdìẹ̀kudiẹ níbẹ̀? Apá ọ̀dọ̀ tiyín gan, ẹ máa tún dá wa lẹ́kọ̀ọ́ sí síwájú àti síwájú sí. A fẹ́ dé òkè lọ́hùn náà. Mo fẹ́ kẹ́ ẹ fẹsẹ̀ rajó díẹ̀ lé. Orin wo lẹ nífẹ̀ẹ́ tí tẹ́ fẹ́ ká lọ wò?
Ó jẹ́ K1 The Ultimate ní kò sí.
K1 The Ultimate.
Ó ga. Dókítà táwọn àwọn ń ṣe fàájì.
Àánú lórí gba adé orí ọ̀kín. Èwo nú àwọn K1 The Ultimate?
Àánú yẹn gangan ni.
Àánú yẹn gangan ni.
Mo
Òun ló lè ṣe.
Ó dáa, àlejò wa ní ká lọ fi ẹsẹ̀ rajó ńlé, ká wo K1 The Ultimate, adé orí ọ̀kín. Ká fi fẹsẹ̀ rajó, tá a bá padà dé, wọ́n sì máa tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ wa báyìí báyìí, á wà lórí ètò pẹ̀lú ọ̀jọ̀gbọ́n.
Ọ̀jọ̀gbọ́n onímọ̀ Dr.
Ọ̀jọ̀gbọ́n Dr.
K. Lawal.
K. Lawal ti ilé ẹ̀kọ́ fásitì Èkó níbí báyìí tí wọ́n wà ní Department of Educational Foundation.
Fásitì ìpínlẹ̀ Èkó. Unilag. Educational Foundations.
Ok, la jọ ń jíròrò lóòrọ̀ ìní. A sì fẹ́ gbẹ́nu lé ASUU strike, ASUU strike lọ́tún, ASUU strike lósì. Kí lẹ̀yin ń rò wí pé ó tiẹ̀ tó ń fà á gan tí ASUU strike yìí tó fi wá do ní lemọ́ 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 lemọ́?
Ó wá búrẹ́kẹ́. Eléyàá mi fàágùn wá wà lórí ẹ̀ rẹpẹtẹ.
Lọ́dún tó kọjá, nǹkan náà ṣẹlẹ̀, ó tún ti ń ṣẹlẹ̀.
Ẹ ṣeun olóòtú.
Yes sir.
Inú mi dùn púpọ̀. Ọlọ́run, ẹ̀yin Ọlọ́run tó lètò àwọn bá yín tó.
Àmín Èdùmàrè.
Àmín, àmín.
Ọlọ́run tó lètò àwọn bá yín tó. N tí mo sọ pé inú mi dùn púpọ̀ ni pé ṣe rí lásìkò tá a wà yìí, àwọn tó jẹ́ akọ̀ròyìn àti akàròyìn.
Akọ̀ròyìn àti akàròyìn.
Akọ̀ròyìn àti akàròyìn, wọ́n lẹ púpọ̀. Wọ́n lẹ.
Akọ̀ròyìn àti akàròyìn wọ́n lẹ.
Bẹ́ẹ̀ ni, wọ́n lẹ.
Lazy.
Lásìkò tá a wà yìí.
Lásìkò tá a wà yìí. Àmọ́ lẹ́yìn tí wàá bẹ ṣe wá wà yìí, tẹ fi àsìkò lẹ̀ láti gbọ́ lẹ́nu àwọn tí wọ́n wà ńbẹ̀ ọ̀rọ̀ ASUU strike yìí.
Àwọn ọ̀jọ̀gbọ́n gangan.
Ṣe rí, á dáa fún yín púpọ̀ o.
Àmín Èdùmàrè.
Yes, sir.
Ṣe rí àwọn tó jẹ́ ìbá ìfẹ́ mú mọ̀ràn wá, èyí tẹ́ ṣe ìfẹ́ kọ́ wọn tó jẹ́ àwọn èèyàn bíi titi yín báyìí, kán wà wò kọ́ ṣe tẹ́yìn ṣe, kán wà wò kọ́ ṣe ẹ̀. Torí láyé tá a wà yìí, ihun báyìí ló ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn, ní tó báyìí tó ń ṣẹlẹ̀, ó yà sí táwọn ń rò pé ó ń ṣẹlẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ lágbàáyé, bó dẹ̀ ṣe wà káàkiri lẹ́ka kọ̀ọ̀kan ẹ̀ka kọ̀ọ̀kan ni. Even nínú òṣèlú tá à ń sọ yìí náà, ohun táwa rò pé ó ń ṣẹlẹ̀ kọ́ ló ń ṣẹlẹ̀.
Òun kọ́ ló ń ṣẹlẹ̀.
Nígbà tá a dọ́hùn.
Dáadáa dọ́hùn.
Nígbà tá a dé bẹ́ẹ̀.
A dẹ̀ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó wà lọ́hùn.
Ohun tó wà lẹ́nu. A kàn máa wò pé ah, pé a kàn mú méjì àbí mẹ́ta wá pọ̀.
A máa zoom.
A rí lérèfé.
Láyé ìgbà kan, ní tá a bá gbọ́ lẹ́nu nínú rédíò àbí tẹlifíṣàn, bó ṣe rí nìyẹn.
Confam ni.
Confam. Àmọ́ nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́. Kí wọ́n padà sí ìbéèrè tẹ́ béèrè lórí ọ̀rọ̀ ASUU strike. Àkọ́kọ́, mo fẹ́ ṣàtúnṣe kan. A lọ fún strike, a daṣẹ́lẹ̀ ní ọdún tó kọjá, 2021. Ṣé rí Ọ̀rọ̀ ìdáṣẹ́lẹ̀ yìí láàrin àwa tá jẹ́ olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ gíga, àmọ̀ sí ASUU, ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ ni. Ṣé rí bí wọ́n bá ṣe súnmọ́ ìjọba sí lóyìn, inú ẹ̀ ṣe máa bàjẹ́ sí. Àgàgà lórílẹ̀‐èdè tàwa yìí, àbòsí ti pọ̀ jù. Kí tó tẹ̀ tó mẹ́nu bà ọ̀rọ̀ ASUU yìí, ní 2020, nígbà tá ní ọ̀rọ̀ COVID-19, ìjàkálẹ̀ àrùn, ṣe mọ̀ pé ASUU lọ fún strike, wọ́n daṣẹ́lẹ̀ fún odidi oṣù 9, 9 months, lásìkò táwọn èèyàn lè jáde àti jáde, ìbẹ̀rù wà. Wọn lè lọ wá nǹkan, ẹni tí ó fẹ́ béèrè owó lọ́wọ́ ẹ̀ gan, òun gan èyí tó wà lọ́wọ́ ẹ̀ rárá yín jẹ ni. Àwa daṣẹ́lẹ̀, ìjọba ò san kọ́bọ̀, wọn ò san salary odidi 9 months yẹn.
Nínú COVID-19.
Nínú COVID-19 kan tẹ̀ wá wò pé à àwọn ẹni
Wọ́n sì pump owó sí àwọn ibì kan.
A dẹ̀ ní a ní family.
tá a mọ̀ tá a gbọ́dọ̀ dákọ.
Ṣé rí ohun tó ṣẹlẹ̀ lọ́rọ̀ ìdáṣẹ́sílẹ̀ yìí, ohun tó bí òun náà ní 2009 agreement, 2009 agreement tí ìjọba ní pẹ̀lú ASUU. Kán tó fẹnu papọ̀ lórí ọ̀rọ̀ agreement à ń sọ̀rọ̀ yìí, wọ́n ti yan oríṣiríṣi àwọn ìgbìmọ̀ lọ́tùn lósì, oríṣiríṣi àwọn èèyàn, kí àwọn committee lọ́tùn lósì pé kí wọ́n bá wa wò kí n báyìí l'ASUU fẹ́, òun báyìí níjọba lè ṣe, ẹ̀yà kájọ wò síra wọn. Ìgbà tí àwọn ASUU pé ibà láfẹ́ ìjọba àwọn ò lágbára ẹ̀ níta lágbára lélẹ̀, ah, ok, ẹ kà gbà bẹ́ẹ̀ bí kan ṣe rí.
Bẹ́ẹ̀.
Wọ́n jọ wá fẹnu pọ̀ pé okay, ṣé ó tẹ́ yín lọ́rùn? Ó tẹ́ wa náà lọ́rùn. ASUU, ṣó tẹ́ yín lọ́rùn? Tẹ́ wa lọ́rùn. Ìjọba àpapọ̀, ṣó tẹ́ yín lọ́rùn? Ó tẹ́ wa lọ́rùn. Àdẹ̀gbà bẹ́ẹ̀. Láti 2009 yẹn, ìjọba láti 2009 tá à ń sọ yìí, ASUU ti daṣẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ 2009 agreement yìí. Ó ti fẹ́ ju ẹ̀mẹ́wàá lọ.
Káìkàì, láàárín ọdún bíi 10 sí 11.
láàrin àwọn Ọ̀jọ̀gbọ́n pọ̀ nínú àwọn tó ń ṣe agreement yìí o, àwọn professors, àwọn èèyàn ńlá, pé ohun táwa lè ṣe lélẹ̀. Àwọn abẹ́rẹ́ sí, ok, ẹ ṣe fún wa. Ìgbà tó tún padà àsìkò kan, ìjọba tó kí ìjọba tó wá wípé ah, lágbára nǹkan báyìí, ká tó ká tún yẹ
Ẹ tún kọ́ tún yọ díẹ̀ kúrò.
Ìjọba ò lágbára àti ṣẹ̀tọ́ fáwọn olùkọ́ tó ń kọ́ àwọn ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè.
Olùkọ́ ọmọ, tó ń sọmọ di Oríṣi nǹkan gidigidi.
ASUU.
Ṣùgbọ́n wọ́n lágbára àti
pẹ̀lú ohun táwọn èèyàn ń sọ káàkiri, ẹ̀bẹ̀ àwọn òbí pé ẹ jọ̀ọ́, ẹ bá wa wo ṣe fúnjọba àtòpapọ̀.
Káwo ṣe fúnjọba, èèyàn kan dẹ̀ ra fọ́ọ̀mù 100 million.
Àtẹ̀ǹbọ̀ mi bẹ̀ yẹn, àbá ṣe lẹ́yìn yẹn, àwọn tó wò pé kí àkàtú kàtú tún agreement ṣe, àtúnṣe kí ládẹ ń béèrè fún. Ṣe rí gbogbo ASUU kátà kan tó dé, kátó dípẹ́ jẹ́ olùkọ́, ní tí ASUU ń béèrè fún kò ṣe tó pọ̀, ní tíjọba, ẹ̀tọ́ ìjọba ló ń béèrè lọ́wọ́ ìjọba.
Mo fẹ́ béèrè náà ni pé kí ni tó ń béèrè fún gan?
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé kò ń ṣe pé kò ń ṣe pé ká ra mọ́tò fún wa àbí kọ́kọ́lé fún wa, wípé ohun tí a ní ní ta ní lọ́gbà ó ti ń gbò, n ta fi ń ṣe Ètò ẹ̀kọ́, tá bá dé ibi tán ti ṣe laboratories káàkiri, gbogbo instrument tó ń lò kò bá ti ìgbà lọ.
Bóyá ní bí ẹni ètò ẹ̀kọ́.
Bá ti gbàlódé mọ́.
Kò bá ti gbàlódé mọ́. Tá à ń sọ leléyìí pé ìjọba, ojúṣe yín leléyìí, aṣá tó lè máa múnú tiwa.
Àwo títí wa wọn ọba tó ń wọlé.
Ó tán o. Àti ìbéèrè títí wa, àti ìbéèrè títí wa, àná ń béèrè lọ́wọ́ ìjọba làmọ̀ sí revitalization. Ìjọba kò sí tó kàn wọ́n o. Kò sí tó kàn wọ́n. Ìkejì ń bẹ, ó ní iye akẹ́kọ̀ọ́ tí olùkọ́ kan gbúdọ̀
kọ́ nínú kíláàsì kan.
nínú Kíláàsì kan.
Capacity tó gbúdọ̀ gbà.
Tí ó tẹ̀ wá sí capacity kó sí, tí ó tẹ̀ wá ní kò sí. Àmọ́ ìjọba a gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ títí títí títí, wọ́n pẹ̀ tí kún sí
ọ̀rọ̀ tá à ń sọ.
Tí kún.
Wọ́n kò tí kún sí o. Àní òkè ntẹ lágbára lélẹ̀, ẹ ṣe fún wa. Àṣà lè máa mú wàpò ara wa ká máa fi ṣe èyí tí ẹ kẹ́yìn ṣe.
Gẹ́gẹ́ bí ìjọba.
Gẹ́gẹ́ bí ìjọba. Ẹlẹ́kejì ń bẹ̀ ta béèrè fún ni pé à ń kọ́ ọmọ ju ó ṣe ká kọ́ ọmọ lọ. Ó dẹ̀ ti lé di iye ọmọ ta gbúdọ̀ kọ́.
Ẹ gbúdọ̀ kọ́.
Ó dá, ó gbúdọ̀ ní iye ẹ̀tọ́ tẹ gbúdọ̀ máa fún wa. Ó jẹ́ méjì. Ìkẹta ń bẹ̀ ni pé àtàwọn kan mìíràn tẹ́jọ́ sọ tó jẹ́ agreement, ẹ ṣe fún wa. Wọ́n pọ̀, wọ́n kọ̀ kó tí kún sí, wọn ò ṣe.
Ohun tó bí wàhálà lélẹ́yìí o.
Tó bí strike rèé.
Ṣé wá rí strike táwa wà yìí, eléyìí táwa lẹ́nu ẹ̀ yìí, àfàmọ́ kó má pẹ́ ju bá ṣe lérò lọ.
Kábíyèsí.
Òdodo bẹ̀rẹ̀ mo sọ fún yín báyìí o.
Torí mo ti ń rò ó pé ṣé ń ṣe ń pé strike yìí, election bá parí ló máa tó níyànjú.
Ẹni báwo Ẹni báwo ló ṣe jẹ́?
Yanjú ẹ̀ ní. Tí mo fẹ́ béèrè ni.
Torí pé àkọ́kọ́ rẹ̀ tí ASUU ṣe máa béèrè wípé ẹ̀tọ́ títí wa, ẹ̀tọ́ tí ẹ kíjọba ṣe là ń béèrè láti jọjọ́ yìí.
Fún léèwé.
Fún léèwé tí wọ́n ṣe.
Tí wá di ẹ̀tọ́ tí
Tiwa gan sì yín, ó ti wá di dandan báyìí.
Ṣe rí, wọ́n tẹ̀ tó wá ní ọ̀rọ̀ IPPIS, ìyẹn náà tún pẹ̀lú ṣe ní mo ń bọ̀ ní orí ọ̀rọ̀ 100 million presidential form tó ń rà kiri. IPPIS yìí, láti bẹ̀rẹ̀ ni ASUU ti ń pariwo. Ṣe rí, ah, Ọlọ́run ó tóbi o. Ṣe tẹ̀lé ìjọba ASUU yìí tẹ́nu tèmi tí ẹ fi dùn pé mo wà nínú irú iṣẹ́ báyìí, mo jẹ́ member ASUU, rí pé ṣé rí gbogbo ẹ̀ka ilé ẹ̀kọ́ níjọba ti bàjẹ́. Tẹ́ bá dé primary school, secondary school, ní tó bá kàn ti gbé wá fún wọn náà ń gbà. Ẹ máa rí level 17, level 16 officer, tó bá ti ní wọ́n ń bọ̀ láti ibì kan, wọ́n tó máa gbọ̀n jìnnì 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 jìnnì. Wọ́n mú wá, tán mú wá fún wọn, ó dání o, kò dání o.
Wọ́n gbà náà ni.
Àwọn ọ̀gá ti mú wá, Ìjọba ti mú wá, ìjọba ti mú wá. Àwọn wo níjọba? Àwọn tá a pè níjọba, wọ́n ní wọ́n fẹ́ máa fi platform kan sanwó jẹ́ IPPIS. Platform yìí kéde ní tí mo sọ fún láti bẹ̀rẹ̀ ètò yìí nìyẹn pé tá bá rí nǹkan kan gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, á wò pé ṣé kinní yìí, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn àbí kò rí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n mú wá, táwọn kan náà tí ń lò, tí àwọn èèyàn ń complain, ẹni tó yẹ kó gba 120,000 lóṣù, ó rí gbà míì á rí 30,000, gbà míì á rí 15,000. Ibi tí IPPIS wá burú dé rèé, tẹ bá rí tí àṣìṣe kan bá ṣẹlẹ̀, ẹ lè ṣe àtúnṣe yẹn. Tí àìdá kan bá ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ IPPIS, ẹ lè túnṣe àyàfi tẹ bá dé Àbújá. Tẹ bá ìdá Àbújá kéde rí, kò ṣe automatic. Ẹ láti máa ṣẹ̀tún máa lọ́bì lọ́kòkò fáwọn èèyàn kan lówó.
Ẹ̀hẹ́, nínú owó tá a fẹ́ gbà tí
Nínú owó tá a fẹ́ gbà náà tọ́ wa LASU ṣe pé àwọn ò fẹ́. Ọlọ́run tí wàá ṣàánú ASUU báyìí. Ọ̀rọ̀ IPPIS aláàfẹ́, nígbà tá aláàfẹ́ ta lọ fún tajà ṣẹlẹ̀ ní 2020, wọ́n wá padà wá gbé ẹgbà ẹ̀yìn, wọ́n gbẹ̀yìn, wọ́n fi wá síbẹ̀ aláàfẹ́. Meanwhile, wọ́n dẹ̀ wá sí yunifásitì lọ káàkiri, wọ́n náà ya fọ́tò, wọ́n gba information lẹ̀, wọ́n gba oríṣiríṣi, wọ́n làwọn ná iye billions of naira táwọn fi ṣe gbogbo yẹn.
Orí irọ́.
Nígbà tẹ́ mọ̀ wípé ẹ lè fi wá síbẹ̀ láyè wá sí ilé ẹ̀kọ́ Inú ọgbà wa láti wá gba information wa, láti wá gba àwọn ọ̀rọ̀ wa, everything, láti wá gbà.
ọgbà yín.
Why tẹ́ fi wá wá, tẹ́ fi why tẹ́ fi wá ṣe kí ni, tẹ́ fi wá wá sínú ọgbà nígbà tẹ́ mọ̀ pé ẹ lè ṣe, ẹ lè gbẹ̀yìn
Lè ṣe látẹ̀yìn.
Látẹ̀yìn wá.
Ọgbọ́n Àròmọ̀kọ́rọ́ náà tá à ń sọ̀rọ̀ náà nìyí.
Àlùmọ̀kọ́rọ́.
Àwa ni wọ́n ná billions of naira lé lórí.
Lórí irọ́.
ASUU aláàfẹ́. Ọlọ́run tí wàá ṣàánú ASUU báyìí, ẹni ẹ ṣáà wò.
Ẹ ṣáà wò.
Àwọn tí wọ́n pera táwọn èèyàn pè níjọba, táwa aláàfẹ́ tó ń gbé bọ̀, àṣírí tí wàá tú báyìí. ₦80 billion èèyàn kan lórí ọ̀rọ̀ IPPIS náà wà ń bẹ̀ o. ₦80 billion
Ni wọ́n fi ṣe kí ni?
Ni wọ́n sọ pé wọ́n fi ọ̀rọ̀ IPPIS wà ń bẹ̀, wọ́n ní wọ́n fẹ́ ṣe igbá, wọ́n fẹ́ ṣàwo, èèyàn kan kó jẹ lórí ọ̀rọ̀ pé ASUU ń béèrè, LASU ń béèrè owó tá à ń béèrè fótó ₦80 billion. Wọ́n tún ní ìsáré yẹn, báwo ni Yorùbá ṣe máa ń sọ pé kèsèkèsè lẹ́rí yẹn?
Tips of the iceberg.
Kàsàkàsà. Kàsàkàsà.
Kàsàkàsà.
Kàsàkàsà ń bọ̀, bàbá késekése.
Wọ́n tún discover ₦117 billion, ₦92.4 billion.
Ẹ wá ní kán má dáṣẹ́ lẹ̀.
Ẹ̀jẹ̀ ní ìpanudé.
Ẹjọ́ èèyàn kan kí ló fẹ́ fi ṣe?
Ẹjọ́
Èèyàn kan, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ orí tó wà ńlẹ̀.
Àǹfààní ìjẹ́jù, kí ló dé?
Láàrọ̀ láwa tó jọ gbà sẹ́nu iṣẹ́, mo ní 85, èyí tó ti lé ní 55 or 58 wọ́n ti fìlú ilẹ̀. Èmi tí ò fìlú lẹ̀, ó lọ wáṣẹ́ síta. Tí wọ́n bá gba PhD, tí ó jẹ́ doctor, salary ẹ̀ láti 2009, Salary kan láyé ń gbà láti 2009, láti 2009 o, PhD, as a PhD holder, tí wọ́n ní PhD lọ́wọ́, kó ti kàwé Dójú ẹ̀ dójú àmì tí ó sì ń tó fẹ́ kà mọ́, a máa gba owó ẹ̀ ò tó 150,000.
Kó má yí padà. Dójú ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Lẹ́yìn ọdún 3 tó gba PhD, tó di lecturer.
Ẹ̀yin Drop out tẹ̀dẹ̀ ní ẹ̀ ń ṣiṣẹ́ ní Senate DC, House of Senate.
Tó gba
Àgbà wo furniture allowance, àgbà gbogbo ẹ̀.
Ẹ wò, tó gba lẹ́yìn ọdún 3 tí wọ́n bá gba PhD, tó di lecturer one, tó bá ti parí PhD, ó di lecturer two. Lecturer one, lẹ́yìn ọdún 3, salary ẹ̀ ò tó 180. Lẹ́yìn ọdún 6, ó di senior lecturer, ìṣẹ̀wà ń bọ́ sí tálẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wọ bí 250. Èrè wá wò, èlò lògbó tán sọ. Ó wá di professor, ó di professor pátápátá pé kò sí tó fẹ́ dì mọ́. Salary wọ gbogbo salary tó ń gbà ní 416,000. Ó di professor.
Kò wọ 500.
Kò wọ 500 kẹ tẹ́gbẹ́ ní Lagos State tàwa yìí, tíṣà ẹ̀ tó jẹ́ principal, ẹ lọ wádìí tábà nǹkan kì í sọ̀rọ̀ lásán, tó pé principal tó ti dé ibi tó dé, salary ẹ̀ ó wọ 500,000. Bọ̀ látara pé ìfẹ́ ta ní sórílẹ̀-èdè yìí.
No, nǹkan tẹ̀ ń sọ pé ẹ̀lẹ́ tíṣà tó ti di headmistress.
Tó ti di headmistress àbí principal.
Principal. Salary ẹ̀ ti tó five hundred.
Ó tó 500.
Ṣùgbọ́n wọ́n fẹ́ máa gba salary ju
professor lọ.
Professor lọ. Ah, ah, ìyún.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn o. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ rí ẹ wá pé akẹ́kọ̀ọ́ lẹ́nu yìí, lecturer ni, ah, owó ti dé. Àwọn náà dẹ̀ lọ ọmọ abímọ, a ní mọ̀lẹ́bí ta fẹ́ tọ́jú, alóbìí ta fẹ́ tọ́jú. Kan wá di pé wọ́n fẹ́ dáwó nínú ìjọ pé ah, ara àwọn olóṣèlú wọ́n gbé 100 million lẹ̀, gbọ́dọ̀ tó bí, ah, hallelujah. Lẹ́yìn ah, àwọn dókítà wá dé.
Allahu Akbar.
Àwọn dókítà wá dé, professor wá ti dé.
Àwọn máa ní, Ẹ má worry, Salary wa
Professor ti dé. 100,000.
Salary là ń
à ń gbà, àkí announce, a máa dọ́gbọ́n àkí ẹ má ẹ̀ka announce ẹ̀, àdàbí ọgbọ́n látara tìjú.
Ọgbọ́n ọgbọ́n ni Màálù alẹ́ àgbàlagbà fi ń sá fún màálù.
Wọ́n ní látara àtìjú.
Kálí ohun kó ṣe mọ́ndàlá.
Kò sí.
Kò sí. So àwa gbìyànjú níta wá tí mo wá sọ ní pé ṣe rí tá wà lẹ́nu ẹ̀ yìí, tá wà lẹ́nu ẹ̀, bí ìjọba bá tètè dá wa lóhùn pẹ̀lú tó wá ń ṣẹlẹ̀ tá ń ṣẹlẹ̀ yìí, tọ́nà tó bá ṣàánú wa yìí, àfàmọ̀ kó má lè lọ́dún kan.
Àfàmọ̀ ká má dìbò tán.
Ah, ah.
Ká sì ń ra 100 million.
100 million.
Mo tiẹ̀ rí kan, minister for kinní kan, for commissioner àbí kinní kan education, àwọn náà wà lára àwọn tí ó kọ́kọ́ gba fọ́ọ̀mù 100 million.
Fọ́ọ̀mù 100 million. Níbo ni ẹgbà, níbo ni wọ́n ti àwọn èèyàn ti ń rí owó yìí kó bọ́ta? Láti fi lọ ra fọ́ọ̀mù.
Tí ó jẹ́ ní pé Ṣé pé èèyàn kan tó ní adúrú owó yẹn kò lè support láti sọ pé ó yá fún àwọn lecturers nípínlẹ̀ tèmi, ó yẹ jẹ́ ká yanjú nǹkan tí wọ́n ní.
Ṣé investment?
Ẹ̀sọ́ wa máa burú bẹ́ẹ̀ ni, ẹ wá máa burú tó tẹ̀ wá ń ṣe é sìn. Bàbá pè wá fún meeting, fún ìpàdé yẹn, nǹkan ti sọ lé nìyí náà sọ lọ́la.
náà lẹ́tù sọ Lọ́la.
Ohun tó dẹ̀ tó fi ń ṣe bẹ́ẹ̀ ojú wípé tí wọ́n bá ń ṣèpàdé sí bẹ́ẹ̀ ni owó tó ń fẹ́ gbà níbi ìpàdé tó ń ṣe bẹ́ẹ̀ ló ṣe ń pọ̀ sí pọ̀ sí.
ní tí wọ́n ṣe ń pọ̀ sí Torí iṣẹ́ tí wọ́n ní wọ́n á ní wọ́n ń ṣiṣẹ́
Wọ́n ní.
Wọ́n ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni, wọ́n ṣe meeting lórí ASUU strike.
ìríjú.
Strike yìí.
Wọ́n ṣe meeting lórí ASUU strike. Èyí kọ́lọ́n kó máa ṣọ́ wa.
Àmín.
Bàbá wa, lórí ètò lẹ́ni, ọ̀rọ̀ sì pọ̀ tá a fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò wa ń sáré.
Ó sáré.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣẹ́jú sí wa nílé Agodo.
Ilé agodo.
Ṣé tá a bá tún pè yín wá lọ́jọ́ mi, ṣẹ́ wà wá báyìí?
Pẹ̀lú ògo t'Ọlọ́run.
Nítorí àti ẹ̀sìn fẹ́ kẹ́ wá bá wa sọ̀rọ̀ nípa ti lọ́kọ-láya dé àti lè mójútó àwọn ọmọ kéékèèké, torí ìgbà tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan, ẹ sọ pé ẹ̀yin tún ní ìmọ̀ nípa bá a ṣe ń bá àwọn ọmọ kéékèèké sọ̀rọ̀, àwọn tó ń tí mọ́wọ́ ọ̀tún yàtọ̀ sósì, àwọn tó ti bàlágà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ti ṣèlérí o wípé ẹ máa padà wá, torí èmi ti rò pé a máa rí ààyè ìmú ẹnu dé gbogbo àwọn apá abẹ́yẹn, ṣùgbọ́n àsìkò wa ti sáré lé ní àwọn ASUU strike bí ti ń ka yín lára kò jẹ́.
Ó tó bẹ́ẹ̀. Wọ́n ní èèyàn tí ò bá mọ ibi tọ́rọ̀ ti ṣẹ̀ wá ló kàn máa jàǹpátá ẹni.
Ó tó bẹ́ẹ̀.
Tààrà àwọn náà ti sọ pé kí ká ní pé àyè ti pọ̀ fún wọn láti ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ ní pọ̀pọ̀lọpọ̀ òbí tó ń bẹ̀bẹ̀ gan.
Wọn ò ní bẹ̀bẹ̀, ṣe bí wọ́n ti sọ díẹ̀ náà báyìí nígbà tí owó principal ti di owó professor lọ.
Ta ló máa ṣe? Ta ló máa ṣe?
Ṣé professor wa gbẹnu dákẹ́ ládùúrú ìwé tí wọ́n ń kà?
Àwọn òbí kúkú tí ń gba kámú.
Ládùúrú wàhálà.
Ládùúrú wàhálà. Àwọn òbí kúkú tí ń gba kámú báyìí, ọlá lọ sílé hairdresser, ilé tailor, àwọn ọ̀dọ́ wa ti pọ̀ ń bẹ̀.
Àwọn di dandan ká mójútó Ètò ọ̀rọ̀ ẹ, ó di dandan ká mójútó.
Wọ́n ti lọ ń kọ́ṣẹ́.
Ọlọ́run á bá wa mójútó.
Àmín.
Àwọn ìjọba náà wọ́n ń gbọ́ bá a ṣe ń ṣe àtótónu yìí. Ọlọ́run á jẹ́ fi sí wọn lọ́kàn láti lè ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe pátápátá.
Ọlọ́run jẹ́ lè gbọ́.
Ẹ bá mi sọ àwọn ibi tí àwọn aráalé kọ̀ọ̀kan tí wọ́n ti ń wò yín tán ti lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára yín, Facebook, Instagram, àwọn kọ̀ọ̀kan tó ṣì ní ìbéèrè kan Ó jẹ́ ẹ̀yin lẹ máa lè dá wọn lóhùn.
Ok, ẹ ṣeun. Láì ṣe ti ìgbéraga àti máa gbé fóònù, ó máa ń nira torí iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ ọpọlọ là ń ṣe. Nígbà tí fóònù bá ring báyìí, ó máa da ọpọlọ yẹn láàmú ni.
Ẹ ó ti dà. Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́ gan ni torí pé a pè yín, èdè ìjẹ́ wa. Àsìkò wa ti sáré, ó dá mi lójú pé gbogbo wa tá a jọ ṣètò lénìí àti rẹ̀ ẹyọkan tàbí méjì dì mú. Èkejì mi jẹ́ a máa dágbére.
Ah, à ń dágbére ní kí á pa lọ́jọ́ tòní, ká tún fi ire àti ayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ alátagbà wa ló ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Tẹ́yin náà bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lè pàdé èmi náà lórí Instagram àti TikTok lórí ayọ̀ngbénu_alága, ayọ̀ngbénu_alága. Ká máa fèyí ṣèlọ lápá ọ̀dọ̀ tèmi lónìí, kí n darí ètò náà padà sọ́dọ̀ Ọlá láti bá wa kásẹ̀ ńlẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá.
Ó ga jù ẹ nítorí pé àárí ẹyọ kan àbí méjì bí mo ti sọ náà lẹ́ẹ̀kan. Bá ti ń dágbére lórí ètò lénìí, orúkọ tèmi náà ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́. Ẹyẹ ló wá ṣe ńlá fún mi. Ẹ pàdé mi lórí gbogbo social media handles tèmi náà, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ bá wa sọ pátápátá, gbogbo ẹ̀ la máa rí tàbí máa fún yín ní èsì. Bóyá ká máa sọ pé ká jọ máa juwọ́ sí àwọn aráalé, tàbí kì í tiẹ̀ sọ ká tó juwọ́, ẹyọ kan tó wà lẹ́nu yín tẹ́ ẹ mú dání, tẹ́ ẹ fẹ́ sọ fáwọn student yín.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀dọ́.
Ó yẹ ẹ sáré sọ fún wọn ká máa dágbére.
Ní ìparí, ẹ ṣeun. Àwa tó jẹ́ akẹ́kọ̀ọ́ wa, ẹ jẹ́ ẹ má ká fàsìkò ṣòfò. Àsìkò wa, ẹ má ká fi ṣòfò. Ohun tá a bá ní lágbára láti ṣe níràwọ́ tó wa, ẹ jẹ́ a máa ṣe. A rí àwọn tí wọ́n ń kọ́ iṣẹ́ bá ṣe ń ya àwòrán, a rí àwọn tí wọ́n ń kọ́ bá ṣe ń ṣe tailoring, bá ṣe ń ránṣọ, bá ṣe ń ya. Kò sí tí tọ́lọ́run bá ti fi àlùbáríkà sí, kò sí tí ó lè gbòòrò. Ẹ má yẹ ká fi àsìkò wa ṣòfò. Ẹ ṣeun.
Ẹ wò ó ga.
Ẹ má yẹ ká fàsìkò ṣòfò bí dókítà ṣe sọ.
Àlá tí ń fokò ọ̀lẹ hàn ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí.
Ẹ jẹ́ àjọ máa juwọ́ sí àwọn aráalé, ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò
Òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan